Hello guys. Welcome to my YouTube channel. In today's video, the popular Nollywood actress, Mide Martins' husband was seen with Jumoke Odetola on what looks like a movie set, where we see Jumoke Odetola with a pregnancy bump which was done for a movie. The next scene shows Mide Martins and some other actress fighting over a face oh, which is obviously a movie scene. Will you like to watch the movie once it comes out? Drop your comment in the comment section down below. Please make sure you watch the video to the end.
Ẹ yí sí ẹ̀nà. Ẹni wá gbó oyún, oyún yẹn pọ̀ dáadáa gẹ́gẹ́gẹ́ gẹ́rẹ́gẹ́ ti gẹ́gẹ́ gẹ́rẹ́gẹ́ ti gẹ́gẹ́. Ṣé olóyún ẹyẹ, olóyún ẹyẹ, olóyún ẹyẹ, olóyún ẹyẹ.
Ẹ wá gbóyún tẹ fún mi o.
Ẹ má gbà tó bá ti bí tán.
Mo fẹ́ lọ ṣakọ, ẹ wá gbà náà.
Tó bá ti bí tán.
No, mo fẹ́ drop ẹ̀ fún yín.
Bí iná mi lè gbóyún sọ́wọ́ torí mi náà bí sí bọ̀ bí tán náà. Ó yá, ó pọ̀, ó pọ̀.
Foxy action!
If you enjoy the video you just watched, please like, subscribe for more, feel free to comment, share with your friends and click the notification bell icon to be the first to see our next video. Thanks and God bless.